Ohun tí a mú mi rí náà ni wípé mo rí wípé wọ́n pa Fúlàní kan ní Èkó. Hey! Bí wọ́n ṣe pa, wọ́n wá gbá sínú ilé kan, wọ́n wá ń jó. Ṣé ni bí wọ́n ṣe wá ń jó yẹn? Bí àwọn Fúlàní yẹn ṣe mọ̀ pé ẹ́ wọ́n pa àwọn èèyàn wọn kẹ̀ kíníkan kíníkan, bógun ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mojúbà Elédùmarè, ọba kọ́dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ní ká máa bẹ tí a sì ń bẹ, ọba tó ní ká máa wà tí a sì ń wà. Mojúbà àwọn tí Elédùmarè tó kó ilé ayé lé lọ́wọ́ o, ìbà yín o. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin o, mojúbà ọmọdé, mojúbà àgbà. Ẹ jẹ́ kí ìbà mi kó ṣe o. Ṣe rí ohun tí àṣẹ̀dá mú mi rí? Èmi máa ń sọ, tí n bá rí nǹkan kan mi ò ní wá ta, màá rárá máa post fídíò mi, review kò review. But tó bá ti di oní ìta ṣẹ̀dá mú mi rí, I have to come outside and say it. Màá ṣáà gbé kalẹ̀ bí mo ṣe lè gbé kalẹ̀. Màá go straight to the point lọ́tẹ̀ because I'm strong, so I don't have strength like that, but I have to do it. Ọ̀rọ̀ mi dá lé gbogbo orí ẹ̀yin ọmọ Yorùbá o. Ohun tá a mímú rí lórí ẹ̀yin ọmọ Yorùbá ló dá lé lórí o. Àwọn méjì ló dá lé lórí, ọmọ Yorùbá àti Mọ́bímpé. Máa sọ, ẹ má worry. Ohun tí a mú mi rí náà ni wípé mo rí wípé wọ́n pa Fúlàní kan ní Èkó. Hey! Bí wọ́n ṣe pa, wọ́n wá gbá sínú ilé kan, wọ́n wá ń jó. Ṣé ni bí wọ́n ṣe wá ń jó yẹn? Bí àwọn Fúlàní yẹn ṣe mọ̀ pé ẹ́ wọ́n pa àwọn èèyàn wọn kẹ̀ kíníkan kíníkan, bógun ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kò ń ṣe kékeré o. Èmi mo mọ bí mo ṣe rí lójú ìran yẹn, ṣùgbọ́n màá try láti gbé kalẹ̀. Mi ò ní gbé kalẹ̀ bí mo ṣe rí lójú rẹ̀, bò máa ṣàsọ tí bá lè sọ bẹ́ẹ̀. Ṣé rí orin tó wá sí mi lọ́kàn ní ojú rẹ̀ ni pé ogun ó máa dé o, ẹni ogun pa àpagbé. Ẹ má wò ó, mo rẹ́rìn, mi ò rẹ́rìn o, mi ò rẹ́rìn rárá, kò ń ṣọ̀rẹ́ mi nílé. Ogun ó máa dé o, ẹni ogun pa àpagbé. Ogun ó máa dé o, ẹni ogun pa àpagbé. Ṣé nígbà tí mo bá gbọ́rọ̀ mo ní à lórí orin wo lélẹ̀? Wàhálà wà débi wípé ẹ mọ̀ pé yes, nǹkan ṣẹlẹ̀. Gbogbo àgbáyé gan mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ṣe báwọn àwọn oníṣìǹdí àwọn Iran tẹ́ wò pé nǹkan irú nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ wá dá páropáro lọ. O ò lè bọ́ta, o ò lè ṣe anything torí pé wọ́n pa Fúlàní kan ní Lagos State. Ṣé wọ́n á rí i? Ọ̀dà kò sí wàhálà, màá gbé kalẹ̀ bí bá ṣe lè gbé kalẹ̀ ṣá. Èmi á ròyìn pé ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ yìí kún nǹkan tí mo rí. Kò tí ì tán o, mo kàn rárá ń fi díẹ̀ díẹ̀ kan ni o. Ẹ jẹ́ n sọ nǹkan tí mo tẹ́mi lè sọ bẹ́ẹ̀ ni pé bóyá kí ẹ rárá má fọwọ́ kan Fúlàní ní Lagos State, kí ṣáà rárá fi wọ́n lẹ̀ kí kálukú máa bá tiẹ̀ lọ. Because tẹ́ ẹ bá fọwọ́ kan Fúlàní kan lásán, ogun ti wọ̀lú nìyẹn. Ogun ti wọ̀ lóòrè ní, ṣùgbọ́n wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní Lagos State. Bọ̀bọ́ ṣe pa Fúlàní yẹn, gbogbo ìlú dè di ahoro pátápátá, gbogbo ẹ̀. Kálukú wá ń sá káàkiri ní ojú ìran yẹn. Débi wípé wọ́n wá ní ibì kan tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n bèsì sí láti máa ṣe oríṣiríṣi fún àwọn obìnrin wa, tó jẹ́ pé tó bá ti mú wọn báyìí, ibẹ̀ náà ti ń bá wọn sùn ní ojú wọn báyìí, lójú àwọn èèyàn wọn náà ti ń bá wọn sùn ní ojú wọn ní ìgboro. Ẹ wá kọ́ ṣe sí. Now, ẹ jẹ́ n tún lọ sí ọ̀dọ̀ àwọn ṣọ́ọ̀ṣì. Ẹ jẹ́ n lò bẹ́ẹ̀. Mo rí wípé wọ́n àwọn bọ́ọ̀sì tó fi máa ń kó wọn lọ sí ṣọ́ọ̀ṣì yẹn. Bí mo ṣe rí bọ́ọ̀sì yẹn, àwọn yẹn wá múra bí nǹkan fẹ́ ṣe program ní church, wọ́n múra, wọ́n wọ àwọn aṣọ òfin, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n wá.
Ní à ṣé ṣọ́ọ̀ṣì táwọn ti fẹ́ ṣe nǹkan lélẹ̀, táwọn ti fẹ́ ṣe nǹkan lélẹ̀? Wọ́n wá níyẹn wípé ṣọ́ọ̀ṣì tẹ́ ti fẹ́ ṣe nǹkan lélẹ̀ yìí. Ṣé ẹ rí inú ṣọ́ọ̀ṣì yẹn, a lot of things wà bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n dé yẹn mọ́. Mi ò ní sọ much lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, get why. Àwa mú mi rí ẹnìkan. Ẹ jẹ́ kí n lo ọ̀rọ̀ yìí báyìí bí mo ṣe ríran yẹn bọ̀, máa dà sọ. Bẹ́ẹ̀ ni. A mú mi rí ẹnìkan, ó dàbí Fúlàní, ó dàbí ọba. Ṣé ti yé yín bẹ́yẹn? It's like bí àwọn Fúlàní wà bí kí lè máa ń pè wọ́n. Àwọn á mú àwọn kan, bó ṣe wá mú àwọn kan, àwọn tó wá mú yẹn, wọ́n wá padà fi wọ́n lẹ̀. Obìnrin kan wá wá síbẹ̀, obìnrin kan ṣe wá wá síbẹ̀, àwọn tó jẹ́ bí ọ̀gá Fúlàní yẹn, tó jẹ́ bí ọba Fúlàní yẹn, jẹ́ kí n lò bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, bí àwọn emir àwọn ẹ̀hẹ́n. Bó ṣe wá sọ fún woman yẹn pé, "Ọ̀gbẹ́ni, má lo mọ́tò yìí mọ́ náà." Ìyẹn sọ pé, "Kí ló dé?" Ó ní ṣó rí pé mọ́tò tóun lò ó dájú tí ìwọ ń lò lọ ni. Obìnrin yẹn wá dá lóhùn pé, "Ah, nǹkan tó bá wù ú lòun máa fowó òun rà náà." Ìyẹn wá sọ pé láíláí, wípé o ò gbọdọ̀ lo mọ́tò yẹn mọ́. It's like pé ó control arábìnrin yẹn. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ o. Torí pé mo ò ní strength díẹ̀, mo ò ní strength púpọ̀ ló jẹ́ kí n kàn rárá máa kí ẹ. Ibẹ̀ yẹn ó yẹ kó ti yé ẹ̀yin gan. Wípé ó ní o ò lè lo mọ́tò yẹn sẹ́, ó drag ẹ̀ gan lójú ìran yẹn. Wọ́n yẹn ní òun máa lo mọ́tò yẹn sẹ́, òun máa ṣe kíní kan, ìyẹn ní láíláí o ò lè lo. Má ṣe fi hàn mí nìyẹn. Àwa mú mi rí àwọn ọba, it's like pé ẹ mọ bí nǹkan ti ṣe gate, àwọn ẹ̀ kí náà porúkọ ẹ̀, fence onígi tí wọ́n máa ń ṣe láyé àtijọ́ yẹn, tí àwọn fence onígi tí wọ́n máa ń fi igi ṣe. Ó wá dàbí pé wọ́n wá mú gbogbo àwọn ọba yẹn, wọ́n wá rọ́ wọn sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Wọ́n rọ́ wọn sẹ́gbẹ̀ẹ́ kan pátápátá. Ẹ jẹ́ kí n sọ one or two things lórí yẹn. Mo ti ní mi ní pẹ́ rárá lẹ́nu. Ṣe rí àwọn ọba tí wọn ò bá ṣe àtúnṣe, ọba kò ní sí ọba mọ́ ní ìran àwọn ẹlòmíì tó ń pera wọn ní ọba. Ẹ gbà bẹ́ẹ̀. Kò ní sí ọba mọ́ ní ìran wọn láéláé mọ́. Ṣé ẹ rí, wọ́n wá fi àwọn ọba bíi méjì mẹ́ta tó jẹ́ first class, àwọn náà máa wá filẹ̀. Ṣé rí gbogbo àwọn yòókù, ọba àní gbúrò ọba mọ́ ní ìran wọn. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ kán gbúrò ọba ní ìran ẹ̀, you know what to do. You know what? You know what to do. Ọ̀rọ̀ pọ̀ lórí gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí o. Mo kàn ní láti ṣe díẹ̀, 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 díẹ̀ because of my body. Now, mo ti sọ ohun tí Elédùmarè rán mi, mo ti sọ. Ó sì kù o. But ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí. Three things. Nǹkan mẹ́ta ni ó máa ṣẹlẹ̀ tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa wí kí ni obìnrin yìí sọ, go and sit down. Ẹ kò ní kí n sit down, yẹn kúkú lẹ́ni platform mi. Màá ṣàṣọ tí màá sọ, màá gbé lẹ́ẹ̀mbẹ́, màá bá tèmi lọ. Nǹkan mẹ́ta ló máa ṣẹlẹ̀ tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì. Number one, tí wọn ò bá pa Tinubu, tí wọn bá pa, jẹ́ kí n dá pé tí wọn bá pa ọ̀tá ẹ̀ sí orí ipò yẹn lẹ́lẹ́ẹ̀kejì, tàbí kí old age tó jẹ́ pé àsìkò ẹ̀ ti tó níbẹ̀. Number one nìyẹn. Number two ni pé kí Tinubu pín Nàìjíríà tó bá fẹ́ràn ara ẹ̀. That is number two. Wọn kọ́ yẹn ká sọ pé kí ni mò ń sọ. Ẹ kò sí wàhálà, ìsọkúsọ mò ń sọ, ṣàfilẹ̀ bẹ́ẹ̀. Number two, kí Tinubu pín Nàìjíríà. Yeah. Number three, òun ni wípé tí Tinubu bá gbéjọba lẹ̀, tọ́lọ́run bá bá a ṣe, tí ọ̀tá ẹ̀ ò kú sórí ipò yẹn, tí ó de jòjò kú síbẹ̀, tí ò dẹ̀ tún pín Nàìjíríà, tí Tinubu bá lò 4 years ẹ̀ tán, àfi kí ogun wọn yà sá kúrò nínú ìlú.
Three nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀ lọ́nà mi yẹn, jẹ́ kí n kí ìyẹn náà síbẹ̀. Kí ni mo ní pẹ́ rárá. Àwa mú mi lọ sí ọ̀dọ̀ Mobímpé, ìyá ìbẹ́ta. Kí n tó sọ ohun tí mo rí lórí ẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ sọ one or two things yìí náà. Ṣé mo pé bí oṣù mélòó kan kó tó dé pé lady yẹn bímọ, àwọn èèyàn ń gbé picture káàkiri pé ẹ wọ́n kọrin pé kóun náà tètè bímọ, kó tètè ṣe gbá. Mo wá sọ fún ọkọ mi náà, mo ní tí lady bá máa bímọ, mẹ́ta ló dẹ̀ máa wá bí lẹ́ẹ̀kan náà. Mo ní ẹni tó ń bú yìí, mo tó dẹ̀ lè bí mẹ́ta lẹ́ẹ̀kan náà ò pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe. Ṣòótọ́. Ṣé nígbà tó bímọ tó ló bí mẹ́ta ìbẹ́ta, mo ní àà, mo tún sọ pé irọ́ ni sẹ́. Wọ́n ní mẹ́ta ló bí sẹ́, mo ní irọ́ ni. Ìgbà tí ẹnìkan wá lọ kí tó wá ń record ibi tí ọkọ ẹ̀ tó ti ń bá tún ló wá ń pe ìyá ìbẹ́ta, bàbá ìbẹ́ta, mo wá ṣẹ̀ mọ̀ pé à, òótọ́ ni. A lot of things ló máa ń rí, but ìgbà míì màá kàn wò bí minor thing. But tó bá le jù ń bẹ̀ tó yọ̀ pé yes, I must say it outside, òun ni mo máa wá sọ. Now, ohun tí ọmọ mi rí lórí Mobímpé ni wípé ó jókòó báyìí, mo wà báyìí, àwọn èèyàn wà nílé. Màmá yẹn kan máa sọ pé, "Hey, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹni tó ṣe kíní kan." Nǹkan tí mo rí ni mo máa sọ, mi ò ní fi kún. Màá kàn fi ọ̀rọ̀ méjì kan sọ sí ni, ó tán. Ó jókòó, àwọn èèyàn wà, wá wà báyìí. Ó wá ní, à, èèyàn òun kan ṣe nǹkan, òun fẹ́ lọ bẹ̀. Mo wá ní, à, èèyàn ń ṣe nǹkan fẹ́ lọ bẹ̀. Ṣé bó ṣe bímọ ni? Ó ní ẹ́. Mo ní ìbẹ́ta ló bí? Ó ní ẹ́. Mo ní ṣé operation ló ṣe fún ẹ? Ó ní ẹ́. Mo ṣe sọ lójú àlá yẹn ni èmi ò mọ̀ bóyá operation ó ṣà ń dá mi lóhùn, ó ní ẹ́. Mo ní ó dáa, kí ló wá fẹ́ lọ ṣe lọ́dọ̀ ẹni tó ń lọ? Ó ní à, èèyàn òun ni, òun máa lọ, òun fẹ́ fẹ́ ṣe nǹkan, òun gbọ́dọ̀ lọ. Mo wá sọ fún lójú ọ̀rọ̀ yẹn pé, madam, má lọ sí anywhere, jókòó ńlé, tọ́jú àwọn ìbẹ́ta ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa, mi ò mọ̀, mo ní contact ẹ̀ lọ́wọ́ ẹ̀, I don't need it. Ẹ sọ fún mi pé kó má try láti lọ sí anywhere for now. Ẹ má ṣì mí gbọ́, ẹ jẹ́ kí n là o. Ẹ jẹ́ kọ́kọ́ sọ wípé gbogbo aláǹgbá ló dakùn délẹ̀ o, àìmọ̀ tí inú rùn o. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò ní kó má jáde o. Ṣùgbọ́n tó bá ti ń di ọ̀rọ̀ wípé à ń lọ ibì kan, à ń lọ gbá, mi ò fẹ́ dárúkọ bọ̀ kò sígbà tí mo ní sọ náà kó lè yé wa dáadáa. Tó bá ti ń di ọ̀rọ̀ pé bóyá à ń lọ location, à ń kúrò ní vicinity tó wà, à ń travel, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Mobímpé pé kó jókòó, kó tọ́jú àwọn ìbẹ́ta ẹ̀. Ẹni kó má lọ sí anywhere. Mi ò lè sọ o. Within ibi tó wà yẹn o, tó bá lè ṣe lọ fíìmù ẹ̀ bẹ́ẹ̀, it's better. Kí Mobímpé má travel lọ sọ yí pé òun fẹ́ lọ báyọ̀ kan ṣe fíìmù ní ibì kan tí òun ṣe ibi tó wà, àbí ó ṣẹ̀ṣẹ̀ ń travel lọ síbẹ̀, ẹni kó má try ẹ̀ o. Ẹni kó jókòó ti ìbẹ́ta ẹ̀ at least ọdún kan. In fact, tó bá di ọdún kan lọ, because owó tó máa ná fún over ọdún kankan ti wà ńlẹ̀. Kó jókòó ti ìbẹ́ta ẹ̀, kó tó wọn dáadáa. Tó bá máa ya fíìmù mi ní kó má ya fíìmù ní vicinity tó wà o. Ṣùgbọ́n pé ẹ, èèyàn mi kan ló ń ṣe kinní kan, ẹ jẹ́ kí n lọ bẹ̀. Ẹ sọ fún Mobímpé kó jókòó sáàyè, kó jókòó níbi tó wà. Ọ̀rọ̀ yìí long o, but mo ò ní sọ púpọ̀. Mo ò ní sọ púpọ̀. Ẹni kó jókòó, kó má lọ sí anywhere. Ẹsẹ̀ bẹ́ẹ̀ sí. Kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá, tó bá rí fídíò déédéé, yóò dẹ̀ rí náà. Kò sí wàhálà. Èmi á ṣà sọ tẹ́lẹ̀ Elédùmarè rán mi. Màá sọ takàtàkà bí mo ṣe lè sọ, màá gbé síta. Ẹ̀yin ọmọ Yorùbá, ogun ò mà dé o, ẹni ogun pa àpagbé. In fact, orin yẹn, bóyá mo rò bóyá ó wá sí mi lórí, kò wá sí mi lórí rí.
Mi lórí rí. A lot of àṣírí wà ńlẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣáà máa bò bẹ́ẹ̀ yẹn náà, ká máa sọ gbogbo ẹ̀ tán, a máa sọ nǹkan bá lè sọ. Ogun màdé o, ẹni ogun pa àpagbé. Ó yẹ kó ti yé yín, ẹni ogun pa àpagbé. Ogun màdé o, ìwọ tó o bá lè dira, wàá yè. Ìwọ tó o bá lè dira, àpagbé. Ẹ wo èèyàn mi, mo ní strength tó púpọ̀ rárá rárá lọ́tẹ̀ ó rẹ̀ body jẹ so, but I just have to come outside and say this. Bẹ́ẹ̀ni, ẹ lọ dira yín. Ẹ wò kí náà sọ, ẹ lọ jókòó, ẹ jẹ́ kí Tinubu ṣe. Mi ò sọ pé kí Tinubu má ṣe o, kí ló kan náà wà yìí? Mi ò lọ má ṣe o, ṣùgbọ́n ogun màdé o, ẹni ogun pa àpagbé. Ẹ ṣé, ó